Ah, ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bàbá wí fọmọ ẹni a gbọ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé à ń sọ fún yín? Ẹ̀yin èèyàn wa, mo máa play fídíò kan fún yín nísìnyí. Tẹ́ bá wo fídíò yìí, ẹ̀rù kẹ̀rọ Ọlọ́run á bá yín. Tẹ́ bá nǹkan méjì ni mo gbé wá. Alákọ̀ọ́kọ́, màá play ẹ̀ fún yín. Ẹlẹ́ẹ̀kejì, kó lè jòun lásán lẹ máa gbọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wàhálà ti wà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu fún ara wọn, àwọn ará bíi wọ́n ti fẹ́ fi ayé sú wọn. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bàbá wọn ọmọ ẹni agbọ́. Tẹ bá rí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń ṣe àwọn ènìyàn wa níṣekúṣe, tẹ bá rí bí àwọn Fúlàní, tẹ bá rí bí wọ́n ṣe ń fojoojúmọ́. Ẹ wò ó, ní fídíò kan tó wà lọ́wọ́ mi tí mo bá yín sọ̀rọ̀. Fídíò yẹn ò ṣeé wò ó. Ọmọ Yorùbá, a dẹ̀ ń pariwo fún yín pé eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. À ń sọ fún yín pé ẹ jẹ́ ká tètè wá gbogbo ọ̀nà tá a máa gbà láti sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa ṣe Sunday Igboho láti lè tètè rómìnira wa gbà. Torí pé kí ni, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ti dúró dúró pé Tinubu gbọ́dọ̀ forí ipò sílẹ̀. Ẹ gbọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti dúró dúró pé àwọn gbọ́dọ̀ impeach bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí wọ́n rí i pé n tó fẹ́ kọ́ ni bàbá ń ṣe, nígbà tí ojú wọn padà là, tí wọ́n padà confirm pé nǹkan kan ò ṣe Tinubu, Tinubu kàn ń lo package yìí. Àtìgbà yẹn ni wọ́n ti wá wò pé kàkà kíkú má jẹ sèse, wọ́n á fi ṣàwádànù. Tinubu yìí ti lo 2 years, kò ì lo 3 years. Ẹ wọ àwọn táwọn Fúlàní ń pa. Gbogbo àwọn olóyìn burúkú tí wọ́n dẹ̀ ń pariwo yìí, wọn ò sọ̀rọ̀ gbà tí Buhari wà bẹ́ẹ̀. Buhari lo more than 8 years, ó ba ilé ayé jẹ́, ó ba òun jẹ́, kódà ó ba tàwọn kan ní generation jẹ́. Òun làwa ṣe ń sá eré táwa ń sá yìí wípé ṣe orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ bá rí ogun tí àwọn Fúlàní ń gbé ti bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ò lè jáde wá sọ̀rọ̀ ni, wọn ò lè jáde wá sọ̀rọ̀. Tẹ́ bá rí àwọn nǹkan, how does people, I am okay with solar medicine. Ta ló sọ̀rọ̀ now? Báwo ni bàbá wa ṣe fẹ́ bọ́ọ̀lù kínní yìí? A dẹ̀ pariwo fún bàbá, ẹ má lọ gba president, ẹ má lọ gbà. Tó bá jẹ́ pé ó ń yìnbọn pé yìí president, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, kí ẹ wá dìbò nílẹ̀ Yorùbá lẹ́yìn tá a bá gba Yorùbá nation. Àkí ẹ̀ àwa kọ́kọ́ Ọlọ́run fún yín lọ́gbọ́n, Ọlọ́run fún yín lóye, ṣùgbọ́n bí tẹ́ ti fẹ́ lò yẹn kò lè work. Now, ẹ wo ohun táwọn èèyàn fojú yín rí. Àwọn àgbààgbà Fúlàní, nǹkan tó ṣe fún Jonathan nígbà ayé Jonathan, òun ni wọ́n ṣe fún Tinubu yìí. Ìjọba tí wọ́n bá ti fẹ́ níbẹ̀, wọ́n á lọ máa set àwọn èèyàn káàkiri, kó máa dàlú, kó máa bàlú jẹ́, so that at the end of the day, president yẹn náà máa drag. President yẹn ò ní rí kankan ṣe débi pé ó máa lùsẹ̀ lẹ́kejì. Eré táwọn Fúlàní sáńsì yìí yẹn kò lè kàn wá lórí àtọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu. Wọn ò gbọ́ ni. A sọ fún yín bàbá wọn náà wọn pé a sọ fún yín, a ṣe program, a ṣe gbogbo ẹ̀ láti lè jẹ́ kẹ́ mọ̀ wípé bí orílẹ̀-èdè Yorùbá ṣe máa dá dúró ló jẹ wá kókó. Ẹ lọ wò kọ́ tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State University nìsín. Mo máa pín ẹ̀ tẹ́ máa fetí ara yín gbọ́. Kí president wà kókó fọ́ àdúrà. Kí lẹ́nu yìí sọ? Kí ni Akínọlá Daniel sọ? Ẹ wò bí mo ṣe ń sọ lọ. Tẹ bá rí àrà tí wọ́n dá ní Yunifásitì Ọ̀ṣun, inú school, àwọn Fúlàní da màálù lọ, da màálù bọ̀, wọ́n dẹ̀ gbébọn kọ́rùn dé broad daylight. Daylight ni o, tí ò ń ṣalẹ́, tí ò ṣòro o, lọ́sàn-án gangan. Àwọn university management, wọ́n ti lé wọn, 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 wọn ò gbọ́. Wọ́n yarí pé sẹ́ Nàìjíríà, ilẹ̀ bàbá àwọn ni. Ẹni tó jẹ́ ọ̀gá yunifásitì yẹn náà sọ̀rọ̀. Mo máa play àwọn fídíò yẹn fún yín kẹ́ wá rí, torí ó ti fẹ́ máa jọ pé bóyá wọ́n kàn déédéé fìyà jẹ wá lù yìí. A sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ sowọ́ pọ̀ pẹ̀lú, at least a ti ń pariwo Yorùbá nation kẹ́ tó sọ pé ẹ fẹ́ lọ fún president.
A ti ń pariwo Yorùbá Nation kí ẹ tó dábàá bí ẹ fẹ́ lọ fún president rárá. Now, ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí ó dá sí ní àbó worse sí? Nǹkan tó ṣe fún Jonathan ni wọ́n ṣe fún Tinubu sí. Ọmọ ọmọ wọn dà lóru, wọ́n pa àwọn èèyàn káàkiri, wọ́n ń bọ́ọ̀bù àwọn èèyàn, wọ́n ń ṣoríṣiríṣi, all in the name of wọn ò fẹ́ Tinubu ń bẹ̀. Torí àwa ṣe ń fi gbogbo ìgbà bẹ̀yìn, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tú àwa ọmọ Yorùbá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ má bínú, àpilẹ̀ fídíò yẹn sí o. Òun la ṣe sọ wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ káwa máa bá tiwa lọ. Gbogbo ọ̀rọ̀ yìí ní ṣe Sunday Igboho ti sọ right from time wípé àwọn people yìí, ilẹ̀ wa ló wà lójú wọn. Báwo lèèyàn ṣe máa wò ṣùṣù tó máa lọ mú inú yunifásitì níbi táwọn ọmọ tí àwọn èèyàn ti ń kàwé tó fẹ́ build the future, tẹ́ wọ́n máa fi bẹ̀ da màálù lọ́sàn-án, lóru, lálẹ́ pẹ̀lú kan tẹ gbé dání? Ó jẹ́ ká mọ̀ pé ó ti tán fún Nàìjíríà nìyẹn. Gbogbo kínní bàbá Bọ́lá Ahmed Tinubu náà mọ̀ bọ̀, wọn ò ní fẹ́ ṣe nítorí àwọn kàbá tí wọn ò ní fẹ́ ṣe. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ká kúrò láàrin nonsense. Enough is enough. Ó ní fídíò kan tó tẹ̀ mí lọ́wọ́ láìpẹ́ yìí. Kẹ wá wo bọ́ ṣe ọmọ àwọn ọmọ Yorùbá, wọ́n dẹ̀ dáná sun wọ́n lóye. Kò ń ṣèyàn kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe 10 tí a gbọ́ pé àwọn Fúlàní ni wọ́n ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ fi òkúta fọ́ orí àwọn yẹn, wọ́n ṣe wọ́n ṣekúṣe. Tí ó jẹ́ kó máa rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Àwọn Fúlàní tí wàá sọra wọn dẹ̀rù dẹ̀dẹ̀, ohun tí wọn dẹ̀ tó ló, ohun tí wọn tó lọ ń pera wọn because of the federal backup tí wọ́n ní. Wọ́n mọ̀ pé àwọn kàbá tó jẹ́ àwọn bàbá tó mú àwọn iṣẹ́, wọ́n mọ̀ pé táwọn bá dáràn, àwọn máa pe presidency lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọ ní kó fi wọ́n lẹ̀. Ẹ lọ ẹ wò àrà táwọn people yìí dá. Mo dẹ̀ ń wò pé ṣé ọmọ èèyàn lọ ń dú lọ́rùn yìí? Ṣé ọmọ èèyàn lọ fòkúta fọ́ lórí? Ohun tí ó sì nínú ìran Yorùbá nìyẹn. Ohun tí ó sì nínú ìran Yorùbá nìyẹn. A dẹ̀ ń sọ fún ẹ̀yin bàbá yìí wípé ethnic cleansing ló ń dọ́gbọ́n ṣe. Ó dẹ̀ yé yín. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ dáadáa. Bàbá mi Gbádébọ̀, ẹ káàbọ̀. Ó yé yín dáadáa, ẹ mọ̀ nǹkan tó ń ṣe bọ̀ torí political, because of the political aspect of it, ẹ dákẹ́, ẹ ò sọ kankan. Tí ó dìgbà tó bá pa gbogbo àwọn ọmọ Yorùbá tán kí ẹ tó sọ̀rọ̀? Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń jíyàn gbé everywhere. Àìtí rí kí bàbá sọ anything nípa ẹ̀. The only time tí mo lè sọ pé wọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n lọ bọ́ǹbù àwọn Fúlàní, tí wọ́n lọ tí àdó olóró kan dún nílẹ̀ Haúsá, tí wọ́n náà àwọn air force pé wọ́n ṣe mistake sọ sílẹ̀. Tí ó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣẹ́yìn náà ti wá rí i pé àwọn kórìíra yín bàbá, òtítọ́ ọ̀rọ̀ làwa ń bá yín sọ. Ń táwa ń bá yín sọ yìí, táwa ń bá yín sọ, àwọn tó wà lábẹ́ yín tó ń jẹ lábẹ́ yín, wọn ò ní bá yín sòtítọ́ ọ̀rọ̀ kọ́nà owó tẹ̀ fún wọn má bàa dí. Bẹ́ẹ̀ ni èkó yunifásitì kọ́ máa da màálù láàrin ẹ̀ kí máa ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ kí n play kẹ́ gbọ́, kó má dà bíi pé máa gbí ẹnu ẹ̀ ti jòjò kíní kan kì mo máa fi ìwọ̀nyí nísìnyí.
Ẹ má jẹ́ káwọn Fúlàní yìí fi Iléṣà sílé wọn o. Ọ̀jọ̀gbọ́n Taiwo Aṣáolú, olórí ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Iléṣà, ó sọ̀rọ̀ kan jáde lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀rọ̀ náà sì léwu.
University of Iléṣà, imagine.
Jàǹkànjàǹkàn bó bá tètè lọ ṣe sí i. Ọkùnrin olórí yunifásitì náà láwọn Fúlàní àtàwọn tí wọ́n ń wa góòlù nílẹ̀ Yorùbá ti gbaná ọba yunifásitì àwọn. Gbogbo ilẹ̀ tó jẹ́ ti yunifásitì náà làwọn Fúlàní onímàálùú ti sọ di ibùgbé àti oko wọn, tí wọ́n ń sin màálùú bẹ́ẹ̀, tí wọ́n ń da màálùú náà kiri àyíká inú igbó yunifásitì náà, tí wọ́n sì ń gbé nínú igbó ńbẹ̀.
Ṣé ń gbọ́?
Bákan náà làwọn awakùsà yìí, àwọn tí wọ́n ń wa góòlù lórí àwọn ilẹ̀ yìí, àwọn náà ti sapá kanlẹ̀ tó jẹ́ ti yunifásitì yìí di tiwọn. Lójoojúmọ́ ni wọ́n ń ṣiṣẹ́ yìí, tí ó sì sẹ́ni tó lè lé wọn nú àwọn olùkọ́ tàbọmọléèwé bẹ́ẹ̀. Dájúdájú, ohun tí ò dára leléyìí. Bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé kò dáa lásán, ohun tó léwu gbáà ni.
Ṣé ń gbọ́? Ṣé ń náà gbọ́?
Yunifásitì kì í ṣe ilé eré, ilé ẹ̀kọ́ níbi tí ìmọ̀ ti ń jáde ní orísun ìmọ̀ ni.
Níbi tí wọ́n ti ń káwọn tí ó torílẹ̀-èdè ṣe àwọn.
Ṣe rí pé àwọn ará bíi wọ́n mọ̀ nǹkan tó ń ṣe? Wọ́n fẹ́ make sure ní gbogbo ọ̀nà láti rí wípé kò sọmọ Yorùbá tó máa kàwé mọ́. Wọ́n ti ṣe débi pé gbogbo ọmọ Yorùbá ò lè lọ sóko mọ́. Oko là ń pariwo látijọ́ yìí, wọ́n wá ń ká wọn mọ́nu ilé là ń pariwo látijọ́ yìí. Wọ́n tún ti ṣíjú sí àwọn yunifásitì nísìnyí. Wọ́n wò pé nígbà tá a bá lè provide àwọn tó jẹ́ graduate mọ́, àwa àti àwọn àlùmájìrì wọn àjẹ́ the same thing. Irọ́ dẹ̀ lẹ fi pa ìwé òfin ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ ká máa gbọ́ lọ.
Tí wọ́n tàyè ṣe láwọn ẹ̀kọ́ tí ó fi wọ́n mọ̀nà láyé. Kò wá sí ohun tó pa wọ́n pọ̀ pẹ̀lú àwọn Fúlàní onímàálùú, pàápàá lásìkò táwọn darandaran ti dọ̀daràn tààrà sí wa lọ́rùn báyìí.
Ṣé ń gbọ́?
Àwọn darandaran yìí ń gbébọn, wọn láwọn òògùn olóró. Púpọ̀ nínú wọn ni wọ́n sì ti yí padà báyìí tí wọ́n ti dájínigbé afẹ̀míṣòfò.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí ẹnì sọ níbẹ̀ yẹn pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò ṣe màálù lọ dààmú, ọ̀pọ̀lọpọ̀ wọn ti switch sí ìjínigbé, ìmíì ti switch sí armed robbery, gẹ́gẹ́ bí fídíò tí mo fi hàn yín jọ yẹn tí àwọn Fúlàní kan tí wọ́n fún fence wọlé onílé tọ́nà àwọn ṣàbólàbólà, tí wọ́n dẹ̀ kó gbogbo millions of money tẹ́lẹ̀lẹ́ ní fira machine jọ, wọ́n dẹ̀ palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Gẹ́gẹ́ máa gbọ́ lọ.
Tí wọn ò sì fọ́ sójú débi fẹ́nikẹ́ni yóò dá wọn mọ̀ láwùjọ.
Ṣé ń gbọ́?
Bọ́rọ̀ bá sì ti dà báyìí, ojú lalákàn fi ń ṣọ́rí. Ó ní kí gbogbo òlù máa wà ní ìfura. Èèyàn wá gbọ́dọ̀ gba àwọn Fúlàní tí wọ́n ń gbé sùmọ̀mí kiri yìí láàyè láti dúró síbi táwọn ọmọdé àtàwọn ọ̀dọ́ wà, àfi ibi tẹ́rò ti pọ̀ bẹ́ẹ̀ ni aburú yóò jẹ́ láìpẹ́ rárá. Àbí mélòó mélòó ròyìn tá a ti gbọ́ ń pa àwọn ọmọléèwé tí wọ́n jí kó.
Ẹja dúró bẹ̀ yẹn, mo sì máa pílẹ̀ lọ. In the first place, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí ná. Wọ́n ní àwọn àìmọye schools táwọn Fúlàní ti ń jí àwọn ọmọ school gbé. Ṣó jẹ́ kí ìjọba tún la ojúlẹ̀ káwọn Fúlàní máa da ẹran nínú yunifásitì? Wọn ò tún wá fọwọ́ lásán dá o, wọn ò gbé ọ̀pá dání o, ìbọn ni wọ́n ní wọ́n gbé dání, ìbọn jagamu, broad daylight, lójúmọmọ, and the government is not saying anything about it. Tó jẹ́ kó rí bẹ́ẹ̀? A lè sọ pé wọ́n Nàìjíríà ni wá. Tó bá bá blade lásán lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ̀wọ̀n straight ni tí ó bá lówó lọ́wọ́. Fúlàní á dẹ̀ máa gbé àdá, wọ́n á máa gbébọn. A ò gbọ́ wípé ẹ wò, ọmọ Yorùbá, àwa ni kẹ́ jẹ́ ká jára wa, àwa ni kẹ́ jẹ́ kí a já ara wa, torí tá a bá ń continue, tá a dákẹ́ báyìí tá a wò, ó máa dé stage kan tó jẹ́ wípé tá a bá fẹ́ tọ̀, a gbọ́dọ̀ sọ fún Fúlàní. Èmi ń fẹ́ àsìkò yìí pé bàbá wa lọ́lá jùlọ, His Excellency Governor Adeleke, tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, torí a mọ̀ pé orúkọ wọn ló fẹ́ bàjẹ́ báyìí, àwọn ló fẹ́ ṣe níjàmbá báyìí, torí tẹ́nì tí bá ṣe àwọn ọmọ yẹn, wọ́n máa dárúkọ Governor Adeleke tí wọ́n jẹ́ gómìnà Ọ̀ṣun State. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, wọ́n máa dá orúkọ Commissioner of Police Ọ̀ṣun State. Àbí ṣé tó bá fẹ́ ṣe màálù, wọn ò gbọ́dọ̀ kọjá sílẹ̀ Haúsá kí wọ́n lọ máa sin màálù ni? Ṣé ní yunifásitì jẹ́bi tí wọ́n ti ń sin màálù? Kílé tí àwọn pípọ̀ ìbọn ya olórí burúkú báyìí náà, ìyẹn ní ẹ̀yà dáhùn yìí. Ṣèbí private business ni ẹran dídà, ṣáwọn alákóbá yín ni? Tó wọ ẹran ò bá ṣe ṣe mọ́, kẹ́ ẹ gbọ́dọ̀ ṣòwò míì ni. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn wa gbé tọ́jú àgbẹ̀, ṣé wọn fi ṣàgbẹ́lẹ̀ ni? Nígbà tí ó pè wọn mọ́, ẹ ti pa almost gbogbo àwọn àgbẹ̀ tó wà nílẹ̀ Yorùbá. The next thing tẹ́ tún fẹ́ ṣe nísìnyí ni pé àwọn ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, kí ẹ tún lọ máa pa àwọn yẹn náà. Ọlọ́run nígbà fún yín. À ń fẹ́ àsìkò yìí pé Commissioner of Police Ọ̀ṣun State, a lè fún àsìkò yìí pé bàbá wa Governor Adeleke kó bá dá sí ní kíákíá. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ school kankan ní Iléṣà University, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n bẹ̀. Kí ló dé? Kí la gbé, kí la jù? Ṣé èèyàn máa ń tọ́ mọ́yàn kéèyàn fáyàn ní tọ́ya ni? Tí àjọṣe wa ò bá pé, ẹ̀ lè fi àwọn ọmọ Yorùbá sílẹ̀ ká máa lọ. Àbí ṣó Ṣó nígbà tó bá pa wá tán ni? Ṣó nígbà tó bá pa wá tán kí ẹ̀yin bàbá wa tó mọ̀ nǹkan tó jẹ́ kẹ́ ṣe? Àbí ṣóhùn tẹ gbọ́ yìí ṣó jọ ohùn mi ni? Aláròyé ló gbé, Aláròyé Online TV ló gbé. Gbogbo àdé la mọ̀ pé tí Aláròyé ò bá rí wọn ní sọ kọ́ máa da màálù nínú yunifásitì. Ah, ó lágbára o. Tó àwọn people ìwọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ni. This is exactly what they did to Goodluck Jonathan, torí wọ́n fẹ́ jẹ́ kí Buhari bọ́ síbẹ̀. Wọ́n wá lọ kó àwọn Fúlàní wọlé, kó máa dà lóru, kó máa ṣe oríṣiríṣi. Kò lẹ́ ṣe páàní security nílùú. Kí ló dé tó jẹ́ pé àsìkò tó bá fẹ́ ṣe election àwọn máa ń pàṣẹ pé a ní security? Tá a bá fẹ́ ṣe election nìkan, òun nìkan la máa ń mọ̀ pa ní security Nàìjíríà. Ṣùgbọ́n tó bá pa àwọn èèyàn, ẹ̀ ní débẹ̀. Tó bá jí àwọn èèyàn gbé, kẹ̀ ní láǹfààní àti rí nǹkan ṣe sí i. Jómi ìbẹ́yìn ọlọ́pàá wí o, ìbẹ́yìn security, torí ọjà tó bá fún yín lẹ máa tẹ̀lé. Táwọn bàbá àṣàlẹ̀ ò bá ní ẹ lọ, ẹ̀ lè lọ. Kódà èyí tó bá tún lọ láì ṣe pé wọ́n ní kó lọ, wọ́n á tún kábàámọ̀. Ìjọ́ wo la wá fẹ́ ṣe gbogbo eléyìí dì ló orílẹ̀-èdè tàwa? Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dì? A ti ń sọ ẹ bàbá mi Alimi Azeez, mo kì í sà. Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo òṣì dà? Tí ó dìgbà tó bá pa gbogbo wa tó nílẹ̀ Yorùbá kí ẹ̀yin gómìnà, kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ẹ tó gbọ́ ẹkún wa? Ẹ́ Yorùbá mélòó ló ń lọ sílẹ̀ Haúsá tó lọ ń hùwà tí ẹ̀hún táwọn Fúlàní ń wù yìí? Kò sí employment, kò sí employment, agbakam. Kò sí good health care, agbakam. Kò sí security, agbakam. Iléèwé táwọn èèyàn tún lọ fi ọmọ wọn sí pé tó bá ti kàwé tán o, káwọn wá owó. May God bless you, sir, for this information, sir. God bless you also, Mr. Alimi Azeez. Ó tọ̀wọ̀ nínú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n mọ̀ pé àwọn olówó kọ̀ọ̀kan, change tó wà lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ fi wọ́n mọ wọn nílé ìwé pé tọ́mọ bá ṣe tán o, ló kó sí mímú irọ́ lẹ pa pé tọ́mọ wọn bá kàwé tán o, wọ́n á rán wọn lọ sílùú òyìnbó. From ìlú òyìnbó, wọ́n á lè dáadáa owó, wọ́n á máa fi tọ́jú àwọn táwọn bá dàgbà. Àwọn àgbẹ̀ ò lè dáko mọ́. Àwọn tí wọ́n ṣiṣẹ́ ìjọba, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn ọmọ tí wọ́n tún lọ sí school, ẹ̀ tí fẹ́ jẹ́ kó kàwé. Gẹ́gẹ́ bí nǹkan tí olórí àwọn Haúsá yẹn sọ, tẹ́ bá rántí nínú nǹkan tó kọ síta, ó ní wọ́n deny gbogbo àwọn ọmọ Haúsá of education. Wọ́n jẹ́ kó máa rí almajiri, begging as a destiny, and that is exactly what they want to do to us now. Exactly nǹkan tó fẹ́ ṣe fáwa Yorùbá nìyẹn tá a bá tètè dìde. Yes, wọ́n pa wá, wọ́n block gbogbo ọ̀nà fún survival wa within our land. Wọ́n block yẹ, wọ́n ti border ilẹ̀ Yorùbá, wọ́n gbé circular wá, wọ́n dẹ̀ sì tilẹ̀ Haúsá sílẹ̀. Ẹ̀yin náà ẹ̀ wò ó, ṣé wọ́n Nàìjíríà nìyẹn? Is that one Nigeria? Ṣé one Nàìjíríà nìyẹn? Wọ́n ṣí border ilẹ̀ Haúsá, wọ́n sílẹ̀ gbáyàwó, wọ́n wá títí ilẹ̀ Yorùbá, oúnjẹ má bàa wọlé, kẹ́nìtì má bàa wọlé. Ilẹ̀ Yorùbá yìí náà kẹ̀dẹ̀rẹ̀ ni wọn ò tún jẹ́ káwọn àgbẹ̀ tún lè gbin nǹkan ọ̀gbìn yìí. At least tẹ́ẹ̀bà ṣí border kọ̀ra oúnjẹ wọlé, ó jẹ́ káwọn àgbẹ̀ ní ẹ̀tọ́ láti lè gbìn nǹkan tá a máa jẹ within the country. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ block, lẹ ti border nítorí economic important, then kí ló dé jẹ́ káwọn àgbẹ̀ máa dáko, kí GDP wa lọ sókè, káwọn tó ń produce máa ṣe oríṣiríṣi? Kò síná, kò sọ́nà, kò sí anything. Àwọn kan tún dúró bì kan, wọ́n tún fojoojúmọ́ pa wá. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Who does that? À ń gbọ́ tí wọ́n sọ pé bàbá wa Gbàjàbíàmílà pé wọ́n lọ fẹ́ regulate social media, wọ́n fẹ́ ṣe kíní kan kìnìún kan, wọ́n fẹ́ ṣe gbọ́ fẹ́ ṣàwọ́, just because à ń sọ òtítọ́ ọ̀rọ̀ síta.
So ká dákẹ́, ká dákẹ́, ká má sọ̀rọ̀ mọ́, kí Fúlàní máa wọlé, máa pa wá, kó máa ṣe oríṣiríṣi. You people don't even feel remorseful. Ẹ kẹ́ẹ̀tì ẹ ṣe bẹni tó níbẹ̀rù Ọlọ́run rárá. Ẹ wá fi poverty, ẹ wá fi ń control àwa tá wà ní Nàìjíríà tẹ́ mọ̀ pé à ní ibi tí a lè lọ. Ẹ wá fi poverty control wa. Àgbẹ̀ mélòó ló lè wò lọ sínú oko lọ dáko nísìnyí? Gbogbo area of life ọmọ Yorùbá làwọn Fúlàní ti ń disturb nísìnyí. School tó ẹ pa tún rí bí option pé a ò lè dáko, a lè gbé kódà, ẹ jẹ́ ká máa mú àwọn wa ní school. Tó bá ti ẹ̀ríṣẹ́ Nàìjíríà, tó bá kàwé tán, gbogbo family máa dáwó papọ̀, àwọn wọn lọ sílùú òyìnbó, òun á lọ hustle, á jẹ́ breadwinner, á máa mú wa lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀nà yẹn ni wọ́n tún ti fẹ́ jì yìí. Ṣèbẹ́ rí ariwo tí university management yẹn pa síta? University management, àwọn ọlọ́pàá ariwo yìí síta pé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè wá nǹkan ṣe sí, àti bàbá wa Ọmọọba Adeleke, governor Ọ̀ṣun State, former senator. Kò jẹ́ kó máa rí báyìí. Bá wí àákù, bá wí àókù, kílẹ̀tà kò fẹ́ kan wá wí. Ah, mi lè sọ o, mi ìfẹ́ kú o. Ẹ gbàgbé kó ẹ kéwé kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Ẹni tí ó tó wá ń kú, kò dẹ̀ síwé tó bọ́ lára bí tí Ọlọ́run ò mọ̀ sí. Kábọ̀síbọ̀sí, Ọlọ́run ò ní fi ẹ̀mí tiwa lé ẹ̀yìn Fúlàní yìí lọ́wọ́. Gbogbo ti jẹ tọ́lọ̀. Kí ló dé? Ṣèbí ọ̀rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho sọ lélẹ̀ tẹni kọ́ mọ́ wíwá kí wọ́n mọ́ ń wà. Yes, ọ̀rọ̀ tí wọ́n sọ rèé náà. Wọ́n ní ẹ yé pa àwọn èèyàn wa mọ́, ẹ fi àwọn èèyàn wa sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ráyè ṣe nǹkan tó bá fẹ́ ṣe nílẹ̀ bàbá wọn, nǹkan tó bá fẹ́ ṣe ní nǹkan dáadáa, kẹ́ jẹ́ kó ṣe é. Ẹ yé pa wọ́n mọ́, kẹ́ yé jí wọn gbé mọ́, kẹ́ yé ṣe oríṣiríṣi, kí àwọn olórí burúkú Fúlàní kàbá yìí kí wọ́n tó wá kó bírí kótó kó bírí kòtò. Àṣà ìtì rí nǹkan kan. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lè ní òun lèmi fi máa ń sọ fẹ́yìn kẹ́nìyàn wa wípé ẹ jẹ́ ká lọ dira, ẹ jẹ́ ká lọ dira sílẹ̀. Àníkẹ́ lọ bẹ́ẹ̀ bọ̀ dìjàbọ̀ tó bá dira tó pé lọ́mọkùnrin, bóyá wá ká ẹ mọ́lé, wà lè defend ara ẹ àti àwọn family ẹnu lé. Tó bá tẹ̀ lọ defend ara àta, at least tó bá bá ìwọ ọmọ àtìyàwó ẹ nínú ilé, ẹ̀bà jẹ́ kó mọ̀ pọ̀kùnrin ni ẹ. Kò ń ṣe pé kéèyàn kọ́ kú bí ẹdìyẹ tú ẹ, kọ́mọ Yorùbá wọn kú bí ẹdìyẹ. Yes, ìran Yorùbá wọn kúkú gan, ìran Yorùbá wọn kúkú àdá, ìran Yorùbá wọn kì í kúkú chief chief kìíní ọlẹ́sùn tó bá jì mọ́ ìyẹn wà ó lọ l'accident. Kódà gan, àwọn bàbá wa láyé àtijọ́ gan, tó bá tún l'accident gbà báyìí, àti bá wọn wájú. Oríṣiríṣi àwọn nǹkan ló wà nílẹ̀ Yorùbá tá lè máa fi dáàbò bo ara wa. Ṣùgbọ́n tá a bá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ máa ní à àwọn sì lè láì àwọn kìíní kan. My brother, my sister, ìwọ tó bá wà Nàìjíríà tó sì káwọ́ gbéra báyìí, òkú tó ń rìn ní ẹ, bóyá kò rẹ́ni sọ fún ẹ, òkú tó ń rìn ní ẹ. Ìdí nìyẹn tí mo ṣe gbé bàbá wa kan tó jẹ́ bàbá Máyégún wà bọ̀ kí tó débẹ̀ kẹ́ ká máa gbọ́ fídíò yìí lọ.
Ìyẹn la ò gbọdọ̀ ṣe jẹ́ káwọn Fúlàní yìí fi Iléṣà ṣẹlé wọn.
Ṣé ń gbọ́?
Àwọn tí wọ́n sì ń wa góòlù níbẹ̀ yìí pàápàá, púpọ̀ nínú wọn kì í ṣèèyàn dáadáa. Àwọn jàǹdùkú onísùmọ̀mí làwọn púpọ̀ nínú wọn. Bí wọ́n ti ń ṣiṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n mú ọ̀daràn oríṣiríṣiì mọ́ wọn.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí wọ́n Ṣé ń gbọ́? No, ẹ jẹ́ ká jọ wò ó. Èèyàn kan máa kúrò ní Kaduna, á kúrò ní Zamfara, á kúrò ní Kano tàbí Sokoto tàbí Zaria tàbí Jigawa tàbí Yobe tàbí Jos, á kúrò níbẹ̀, á wá lóun kó máa lúbọ̀ nílẹ̀ Yorùbá lórí ilẹ̀ bàbá ta ni? Ṣé bàbá ẹ̀tọ́ ọmọlẹ̀ Yorùbá ni? No, tá a bá ń sunkún àmà ríran. Ṣé ilẹ̀ Yorùbá tó jọ mọ́lẹ̀ Haúsá ni? Ẹnìkan á wà ní Sokoto, á wà ní Zaria, á wà ní Jigawa, á sọ pé òun ní oil well sílẹ̀ Yorùbá. How come that?
Ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ Yorùbá. Gbogbo àwọn nǹkan wa tẹ̀yìn Fúlàní tẹ gbẹ́sẹ̀ lé, a ò sọ̀rọ̀, a tún gbìyànjú, à ń wá gbogbo ọ̀nà láti survive. Ibi tẹ sún wa dé still yet, ẹ tún gbójú kúrò níbẹ̀, ẹ tún fi kú wá wa káàkiri níbẹ̀. What the fuck? Kí ni nonsense yẹn? Ẹ sọ fún mi, kí ni nonsense yẹn? Ṣé ẹ̀ṣẹ̀ ní pé a jẹ́ ọmọ Yorùbá ni, àbí ṣé ẹ̀ṣẹ̀ ní pọ́lọ́ ń dá wa ni? Kò ń sorí méjì ta nílẹ̀ yìí náà ní ni tẹ̀lé ń fi ilé ayé nira yín lára láì ṣàwá. Ẹ ní Fúlàní, ẹ̀yin bàbá wa, ẹ bàbá wa sí Sunday Igboho ti sọ̀rọ̀ kan. Ẹ kó àwa ọ̀dọ́ jọ, ẹ pàṣẹ fún wa pé àwa bàbá yín o, a tì yín lẹ́yìn, ẹ wọnú gbọ́dọ̀ kẹrẹ lé wọn jáde. Mo fi Ọlọ́run búra fún yín, láàrin 7 days, ẹ ní gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní herdsmen. Ẹ gbọ́ táwọn kódà kọ́ba kọ́kọ́ tiẹ̀ fi ṣeré ilẹ̀ Yorùbá bí ẹ̀yin ọmọ wa, ẹ máa mọ̀ wá ràn gbogbo àwọn tó wà gbogbo yìí, ẹ bá wa lé wọn jáde. À wọn pa wọn ọ̀sẹ́ ní tètè wọn. Ìgbà yẹn lẹ máa mọ tó ń pè Yorùbá. À kí lẹ fi ṣeré yìí? Torí ẹ̀ ni mo ṣe máa ń kí bàbá mi, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọ jọmọ lọ, ah, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé a ní irú Chief Sunday Ìgbòho kan ní state kọ̀ọ̀kan ní, a ti máa gbàgbé wọ́n pè ní Fúlàní herdsmen. Ṣàngó apá bàtà, Ṣàngó apá bàtà, apá dọmọdọmọ etí ẹ̀. Kí ló ń jẹ́ Fúlàní herdsmen? Kò ní dáa fún wọn. Wọn tó ń pera wọn. Àwọn bàbá wa lọ fún wa lọ́rọ̀ sọ, àwọn bàbá wa lọ ká wa lọ́wọ́ kò ìwọ̀nba ń pè àwa náà dẹ́ ìjẹ́ ọmọlúàbí. We are law abiding citizens. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, kí ló ń jẹ́ Fúlàní? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Káwọn àgbàlagbà má dá sí gan. Àwa ọ̀dọ́ tàbá àǹdù wọn, wọ́n á filẹ̀ Yorùbá lẹ̀ pátápátá. A níbọn, a ní ìkọ̀kan, ṣùgbọ́n ọ̀pọ̀ tá a jogún lọ́wọ́ àwọn bàbá wa, a kọ́kọ́ lọ yìí, a sọ fẹ́yìn àgbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní máa yán oko yín, ẹ máa yán. Ẹ gbọ́, ẹ̀yin àgbẹ̀, ìwọ àgbẹ̀ tó bá ní nǹkan tó lè fi yán oko ẹ, lọ wádìí, yán gbogbo oko ẹ round. Màálù tó bá wọ bẹ̀, n tó bá rí kó fara mọ́ property ẹ. You have the right to defend your business. Bí Fúlàní ṣe lọ rà bọ́n tó fi ṣọ́ màálù ẹ̀, ìwọ ò ní owó tó lè fi ra bọ́n, tàbí o tiẹ̀ fẹ́ lò bọ́n tó wọ́n lòdì sí òfin Nàìjíríà. So therefore, lọ ní kọ́ bẹ́ẹ̀ ṣe káwọn nǹkan kan wà tẹ́kọ́ lè bẹ́ẹ̀ ṣe, tó jẹ́ pé tó bá bẹ́ẹ̀ ṣe tán, tó bá wọn sínú igbó ẹ̀, màálù tó bá wọ bẹ̀, ohun tó bá rí kí yàrá ìyá ẹ̀ fojú wọn, Ṣàngó apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀. Ṣé wọ́n lè rẹ̀ pò wá ni? Torí àdẹ̀ ń wò yín, torí àwọn wọn bàbá wa still yet ó ń wọ̀ yín lára everyday. Brother mi, Ìbíyẹmí Family TV, mo kì í jàre. Brother mi, Ìbíyẹmí Family TV, ẹ̀yin tí Kòtónú nìyẹn. Now, èmi sọ reality fún yín ni. Ìwọ ọmọ Yorùbá tó bá ní ohun tí o lè fi yan ilẹ̀, lọ yan. Defend your land, defend your properties and defend your land. Tó bá jẹ́ pé a ti ń yan gbogbo oko wa ní láti dọjọ́ yìí, ó dá mi lójú pé àwọn Fúlàní ò ní fi oko wa ṣe ibùgbé. Àní Fúlàní míì á jẹ́ kí èrè oko àgbẹ̀ á jẹ́ kó ta dáadáa. Tó bá ti wá ta dáadáa tán, tó bá kú bí àbíjọ́ kan àbíjọ́ 2, kẹ́niyẹn kéré kéré ẹ̀, tó bá fi lè lọlé, tó bá máa dé báyìí, àwọn màálù ti máa jẹ gbogbo ẹ̀. Tó bá jẹ́ iṣu ló gbìn, wọ́n á ti wúṣu yẹn títí gbòǹgbò tí gbòǹgbò, wọ́n á ti wú gbogbo ẹ̀, wọ́n á ti jẹ. Ìgbà míì gan, wọ́n á tún bá Fúlàní yẹn bẹ̀, kò ní sá. Nígbà tó mọ̀ pé ajá òun léèyàn lẹ́yìn, Yorùbá bẹ́ẹ̀ ni, ajá tó bá léèyàn lẹ́yìn ló máa ń pọ̀ bọ́. Àwa ọmọ Yorùbá, ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀, bàbá tó fi ń tọrọ bàbá, ọ̀rọ̀ wọn la máa padà padà sí.
Bẹ́ẹ̀ ni bàbá wa Awólọ́wọ̀ ti sọ́kọ́ tó kú, wọ́n ní tó bá yá, àwa la máa jà fúnra wa. Fúlàní, àsìkò yẹn ni Fúlàní àmọ́kọ́ tó ń pè Yorùbá. If the government kept quiet, tí wọ́n bá sọ kankan, tí wọ́n ṣe kankan sí, ẹ̀yin àgbẹ̀, ẹ lọ máa yan gbogbo oko yín, ẹ lọ máa yan kí màálù wa wọnú oko yín, kó wá kú síbẹ̀, kó wá lọ mọ́lọ́pàá wá, kó wá mú yín. Àwọn pípọ̀ yìí ní máa ń dìbọn ṣá. Wọ́n tún ṣe débi pé wọ́n tún wọnú University of Iléṣà. Ah, olórí burúkú ẹ̀yà ara bí yìí o. Nǹkan tá à ń sọ rèé o. Tó bá wáyá nísìnyí, tí àwọn ọmọ ìlú bá ya lọ bá àwọn Fúlàní yẹn, wọ́n á ní wọ́n lọ attack wọn. God so good, àwọn management ti University of Iléṣà, wọ́n ti sọ̀rọ̀ síta. Wọ́n ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kó tètè wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ní kíákíá. Ilẹ̀ Yorùbá ló ń pe bí oyin àyìnlá. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ló ń pe bíbà yìí. Kí báyọ̀ ń ṣe ilẹ̀ Haúsá o. Ẹja máa gbọ́ ọ fídíò yẹn lọ. Brother mi, bí ẹni mo kí yín.
Àwọn náà ń pààyàn, àwọn náà ń balẹ̀ jẹ́.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni kì í ṣàárín ilẹ̀ tó jẹ́ ti yunifásítì ni wọ́n ti máa dágbò. Ohun tó wá ṣẹlẹ̀ tó sì yẹ kíjọba àtàwọn aláṣẹ tètè mọ̀ ni pé díẹ̀díẹ̀ nírú àwọn èèyàn báyìí ó fìdí múlẹ̀ níbi tí wọ́n bá wà, tí wọ́n ó jókòó, tí wọ́n gba gbogbo agbègbè tí wọ́n bá wà, tẹ́nikẹ́ni ò sì ní lè lé wọn jáde. Àwọn èèyàn tí wọ́n wà nínú igbó yunifásítì yìí lè rìn wọlé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ lóru, wọ́n lè jí wọn gbé. Wakùsà, tí wọ́n sì láwọn òǹjọ olóró bíi bọ́ọ̀bù àtàwọn nǹkan míì lè ya wọlé ìwé náà lóru láti dá burú wò ó. Gbélé ìbáṣẹ kékeré kọ́ lohun aburú náà yóò jẹ́. Ìdí sì nìyí tá a ṣe gbọ́dọ̀ fààyè gbarú eléyìí láàrin yunifásitì wa. Bí wọ́n bá ti wọnú igbó báyìí, wọn ì fẹ́ jáde mọ́ o. Bó bá sì jẹ́ láyé àwọn olórí ìjọba bíi Buhari tó ṣẹ̀ṣẹ̀ lọ ni, ẹsẹ̀ òfin ni wọ́n máa kóòtù tí wọ́n láwọn làwọn ní Nàìjíríà, kò sílẹ̀ táwọn ò sì lè dá màlúù tàbí kò ságbègbè táwọn ò sì lè wakùsà, kódà kò jẹ́ inú ààfin àwọn ọba wa.
Ṣé ń gbọ́?
Èyí túmọ̀ sí ni pé ó máa ń ṣòro láti láwọn ẹ̀yà náà jáde bí wọ́n bá ti gbilẹ̀ síbì kan. Ìdí nìyí táwọn aláṣẹ yunifásitì yóò ṣe gbọdọ̀ mọ́rọ̀ yìí kékeré.
Ṣé ń gbọ́?
Wọ́n ti ní fẹ́ǹsì làwọn ó kọ́kọ́ ṣe, ṣùgbọ́n gbàrà tó ra àwọn èèyàn yìí, kódà tí wọ́n ṣe fẹ́ǹsì tó ga, àwọn Fúlàní yóò ya fẹ́ǹsì náà lulẹ̀ nítorí màálùú wọn.
Wọ́n máa
Èyí ló ṣe jẹ́ bí wọ́n ti ń mọ fẹ́ǹsì bẹ́ẹ̀ náà, wọ́n káwọn agbófinró lọ sí gbogbo agbègbè náà láti lé wọn kúrò bẹ́ẹ̀ pátápátá. Bákan náà ni wọ́n jẹ́ káwọn awa góòlù yìí mọ̀ kórí ilẹ̀ yunifásitì ni wọ́n ti ń hùwà pàlàpàlà wọn.
Tí ó bá tiẹ̀ ń ṣe pé àìfini pé ní àìfèèyàn pèèyàn tó mára oko sọ́bàtẹ̀, tó mú sọ́bàtẹ̀ wọ̀lú, ah, èèyàn mọ fẹ́ǹsì, wọ́n á dẹ̀ lọ wo. Tí irú ẹ̀bà yìí sì ṣẹlẹ̀ rí, Aláròyé ti sọ pé ó ṣẹlẹ̀ báyìí. Kódà èmi gan lè fún ilé example kan. Kódà tẹ́bá wọ́n ti gbà kan tí wọ́n á ṣe program tí ṣé Adélé, ṣé Adénúgà ní ṣá, kódà Adénúgà ní ọ̀sán tí mo sọ lẹ́jọ́ mẹ́ta tọ́, tí wọ́n fọ́ fence ẹ̀, tí wọ́n kó màálù gbàgbé. Abẹ́ ti gbàgbé. Ọmọ Yorùbá, tó bá yá wa, àwa la máa jà fúnra wa, torí tá a bá sọ pé à ń dúró de èèyàn kan, my brother, my sister, à ń tanra wa ni o. À ń ṣe kí ni? À ń tanra wa. Ẹ jẹ́ kí n fún nọ́mbà bàbá Máyégún. Ìwọ tó bá fẹ́ yán oko ẹ tàbí anything spiritual, mo máa ń sọ, mi ò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n àwọn tí wọ́n ń pè wọ́n, tí wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ wọn, wọ́n ń pè mí, wọ́n ń dúpẹ́ ní kò tí sẹ́ni tó pọ̀ pé fún mi. Ìdí nìyẹn màá fi nọ́mbà bàbá Máyégún sílẹ̀ ní sí ẹ pè wọ́n. Ẹ yán oko yín, ẹ ṣe oríṣiríṣi tẹ́ bá lè ṣe, ẹ protect your property. Now, nọ́mbà bàbá Máyégún rè, ẹ mú báírò, ẹ mú báírò báyìí o: +2348023940939. Once again, 08023940939, 08023940939. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ẹ pè bàbá Máyégún, ẹ gbọ́, ẹ pè bàbá Máyégún. Defend your property.
Tàbí ìwọ tó bá ní anything spiritual, tó mọ̀ pé nǹkan kan, bóyá o fẹ́ gbà wọ́n ìgbé, bóyá ọkọ̀ ń dà láàmú ni or whatsoever, pé Máyégún. That is why we must join hand together to collect our country. Yes, Mr. Patrick Abayomi, God bless you, sir. Ẹ tí bá wa pín ṣòyí o, ẹ bá wa pín, kẹ́ẹ̀dẹ̀ bá wa subscribe sí YouTube channel wa o, Magic TV. Abayomi, God bless you, sir. Ẹ bá wa kẹjẹ pín ní nọ́mbà bàbá Máyégún sígbà. Nọ́mbà bàbá Máyégún ni mo ń kọ yìí o. Nọ́mbà bàbá Máyégún tí wọ́n jẹ́ babaláwo òun ni kí ìwọ tó bá wà Nàìjíríà kò ní ìdá fi +234 sí, just press 08023940939. Ìyẹn nọ́mbà bàbá Máyégún. Mo ti kọ́ sí comment section báyìí, so kí ẹ pín yẹn. What we need is country. We are not fighting for anybody, let us fight for ourselves. Bẹ́ẹ̀ni, a bẹ́ anybody jà, orílẹ̀-èdè wa la fẹ́ gbà padà, and that's all. Nọ́mbà bàbá Máyégún nìyẹn o. So now, ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà. Tá a bá wá dé, kí a tún bẹ̀rẹ̀ sí ní sojú abẹ níwò orí bó ṣe kókó.
Ni mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ̀.
Now, nọ́mbà bàbá Máyégún nìyẹn o. Ẹ ká gbọ́ nǹkan tí. Now, nọ́mbà
Àwọn kan ní Jésù ò jagun.
Some people.